Iwájú ló kọ́kọ́ gbayì lọ́wọ́ orí, àtẹ́lẹsẹ̀ ló kọ́kọ́ gbayì lọ́wọ́ ọ̀nà.
Ìyẹn ni pé ìwọ lè gbé ìgbésẹ̀ bàǹtàbàǹtà báyìí kó má sọ fún mi.
Ṣé lórí àkàrà yìí náà?
Ẹ o, tó bá jókòó ní alákàrà ń lò, ogun yẹn ń jẹ́ o.
Láàárín ẹni sọ́túnla, a máa kó kúrò níbí.
Bíi ti báwo? Ìgbà wo lẹ tí ń rùn?
Ọ̀gbẹ́ni díjẹ́jà gbé lásán ọ̀jẹ̀ òde ń jókòó, kí ló ń ṣe ẹ́ sí mi wèrè wò.
Iṣẹ́ mi ni mò ń ṣe. Kódà tí mo bá kọ̀, tí mo filẹ̀, tí mo ní mi ò ní ṣe, ta ni mo fẹ́ kó bá mi ṣe?
Nítorí pé wọ́n mọ̀ ọ́ ni, bó dẹ̀ ṣe wá mọ̀ ọ́ yẹn, wàá ṣe oríire.
Kò sí bó ṣe lè láìkí ibẹ̀ yẹn, nítorí ilé olóúnjẹ tó wà ládùúgbò yẹn nìkan á tó 8.
Ṣé mi wá lo lóúnjẹ òfò?
Ó ń ṣe olóúnjẹ òfo, ó kọ̀ mọ́ oúnjẹ òfo jẹ ni.